Níṣẹ́ ni àánú ló máa ṣe ọ̀pọ̀ èèyàn ní ọjọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá yìí, nígbà tí gbajúmọ̀ olórin fújì ní Alhaji Sule Alao Adékúnlé, ẹni tó pè èèyàn mọ̀ sí Malaika tàbí Madiba, tó bú sẹ́kún lórí ẹ̀rọ ayélujára, tó sì jẹ́ pé kí wọ́n tó rí ọkùnrin náà rẹ̀ lẹ́kùn, ó máa gba àsìkò púpọ̀ nígbà tó ń ṣe ìdárò ọ̀kan pàtàkì lára àwọn olólùfẹ́ tó máa ń náwó fún un tó tún súnmọ́ èèyàn, Alhaji Taiwo Àgbàjẹ tó pọ̀ èèyàn mọ̀ sí T-Boy. Ẹ rántí wípé lára àwọn tó fẹ́ràn Malaika púpọ̀ tí wọ́n jẹ́ olólùfẹ́ tán sì tún máa ń fowó bá a ṣeré dáadáa yún tó máa ń náwó fún un. Òkè téńté ní orúkọ gbajúmọ̀ oníṣòwò ní Alhaji Taiwo Àgbàjẹ, ẹni tó pè èèyàn mọ̀ sí T-Boy wà. Ṣùgbọ́n láìpẹ́ yìí ni Alhaji Taiwo Àgbàjẹ ni ló jáde láyé lójijì, tó sì jẹ́ pé ọ̀pọ̀ àwọn tó mọ̀ dáadáa, pàápàá láàrin àwọn gbajúmọ̀ oníṣòwò àtàwọn ọmọ jayéjayé ni wọ́n ṣèdárò ẹ̀. Ṣá o, lásìkò tí Sule Alao Malaika tó ń kọrin níbi ètò kan níbi àsìkò tó lọ kọrin lókè òkun, ìyẹn tó ń pè ní tọ̀ ní ibi gbọ̀ngàn ayẹyẹ kan tó ń pè ní New Nollywood Studios tó wà ní agbègbè Woolwich ní ìlú London, èyí tí wọ́n pe àkórí ẹ̀ ní Great Tribute Concert, ìyẹn lọ́jọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá. Ó ní Malaika ló máa bẹ̀rẹ̀ sí ní fi orin ló fi ń ṣe ìrántí Alhaji Taiwo Àgbàjẹ T-Boy tó ń ṣèdárò ẹ̀, tó ń sọ bí ikú ẹ̀ bó ṣe káwọn lára, tó sì tún fi orin wàásù kú pé kó ní kálukú lọ́mọ pé ọjọ́ kan la ó jáde láyé. Ṣùgbọ́n lójijì níbi tí Malaika tó ti ń kọrin ni ló mà ti bú sẹ́kún lójijì, torí ẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa wú tó sì ń sunkún kíkankíkan. Kí olójú tó ṣẹ, Malaika ò lè dá rẹ̀, kò lè dá rẹ̀ darí mọ́ o, tí olóyìnbó ń pè ní control. Báyìí ló ṣẹ́wọ́ sáwọn ọmọlẹ́yìn ẹ̀ tó ń gbérin pé ká máa bórin lọ, ká jẹ́ kó lọ sunkún náà kó n tó padà. Báyìí ni Malaika kúrò lórí ìtàgé tó lọ bọ́ sẹ́yìn ìtàgé tó sì lọ sunkún, tó sì jẹ́ pé lẹ́yìn tó sunkún ni ló padà gorí ìtàgé tó ní káwọn olólùfẹ́ òun kan jọ̀wọ́ ká bá òun ṣàdúrà pé kí Allah kó foríjìn Alhaji Taiwo Àgbàjẹ, ìyún T-Boy, ní inú kòtò tó wà báyìí.